Láti kọ́ wá wo bẹ̀rẹ̀ jẹ́ ká wo àwọn yes.
Tó jáde fún ọ, but ìgbà tí bẹ́ńkà máa ṣe wọ́n kàn block iwájú yẹn. Àwọn ilé iṣẹ́ extend later nígbà
CBD, nígbà CBD or something like that.
Gba lọmọ kan ní mọ́.
Yes, na oyin lọmọ. So wọ́n ṣẹ̀ sọ ilé wa báyìí.
There is a channel tó jáde láti.
Yes, àwọn lè wọ́n lọ́ọ́ ìdí sílé yìí.
Awẹ́. Ẹ sáàbù àwọn ilé. But we have to be very fair and realistic in our approach. These ones have been, they have encroached already, and it's the government or the ministry. Anyhow, we just have them to want to clear. So let us even start from our own inside. And the one of these how about clean one out first. It's crazy. Once we even clean am, the channel outside here.
Kò sí nǹkan tó fẹ́ wọlé mọ́.
Ṣe channel wọn Ní wọ́n máa move fence.
Wọ́n máa mú bẹ̀rẹ̀. Wọ́n máa mú bẹ̀rẹ̀ láti start there.
Lọ́kọ̀ wọnú ilé náà bí onítọ̀ náà onítọ̀ náà ọ̀rọ̀.
Awẹ́ ẹ sáà mọ́ ọjọ́ mọ́
Jude dà ibi tí wọ́n open yẹn ṣèbó jáde.
Ẹ ká ṣe.
Road city mọ́tò ń gba bí tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ a máa ń gbàgbé o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ a máa ń gbàgbé o.
Àní ẹ̀ láti ní ọ̀ lè dúró síbẹ̀. Ìjọba wọn ti jọ àwọn ní kí àwọn onímọ́tò nìkan lọ́bẹ̀bẹ̀ fún jọyìn. Adébíyì nà. Nígbà akọ́kọ̀ yẹn gbọ́dọ̀ bá lọ padà, ó ti padà. Ẹ jẹ́ ká débẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀.
So it's as bad as this now. Akoko is as bad as this. Okay, between today and Monday, I'll come here on my own on Sunday. But I don't see anybody here. I don't see anybody at Akoko. I don't carry any gate. This is not fair to the people. Look at this is the road.
Ìdíjì kan bẹ̀rẹ̀ lè kọ́ pé ṣíráìsì ó ní ti.
Nobody under this bridge. Nobody. And I mean nobody. Nobody. Nobody should come to be here when I come back here tomorrow on my own. Look at what they are doing here. Is it not even And look at what they are doing. We cleared this place before. So what happened? You guys dropped the ball. Everybody should go. Everything somebody there for pack everything out. It's not fair to people that are paying taxes. But the people paying taxes. Tí ọba jápa, kò ṣe títì fún ọkọ̀ ìlú òyìnbó, wọ́n lè lù fún mọ́tò.
Most of our money ní bí ló ń bàjẹ́ because àwọn gba rent lọ́wọ́.
And it's like a lot of people live under the bridge. They do their businesses under the bridge in Lagos. I mean, and guess what? Eh? If you go to that Ikoyi, Osborne, those area, right? Lagos Island, you will see high-rise buildings unoccupied. Yeah. I think they're like a Federal government buildings. They're just there. Nobody is staying inside them except some, in some cases, squatters. They could develop all those places, turn them into apartments and give them out cheap houses for people. You know, people live under the bridge in that contraption though. Like, it's unbelievable. You know? It's talking about the Lagos Island. Remember this guy? Thaddeus, something, Thaddeus, something. LP 75, LP 76, OB 77, LP 80. Be like say the guy don port to Tinubu's part right now. And according to the reports, he's just the latest LP lawmaker. He's one of the beneficiaries of, what do you call it? Of the Obidient wave in 2023. People didn't know him. It was just the idea of LP from top to bottom. And he was lucky, he benefited. Today, the guy is pretty much like, omo, if let's say I go align with Tinubu. So he took this picture, posted it online, and because he wants to belong to the main group. So normally, his case should be like that of the River State. Abi? I don't think there is any crisis in Labour Party. He hasn't decamped, but it's just going to be a matter of time. We've had about four, I think three or four LP lawmakers in Abuja who have abandoned the Obidient for APC. Egbekegbe. Yeah, they've joined APC. They just used your LP as a bridge, the bridge to the other side. You know, I know some of you who are still waiting for your 2027 charade. I cannot unsend this. His name is, I mean, Thaddeus something. So a lot of them will still use you to get to their political destination. Okay. Just thought I should share that with you. Thank you. Right. We've had an interesting day, and we are looking towards a more interesting week because a lot of us are going to resume work tomorrow. So somehow I am thinking we should go to bed early. Okay. Today, there was so much tension everywhere. Everywhere just dey hot. As I'm talking to you right now, there are still those who are just coming across the videos and they are still fighting themselves in that Sunday sermon today. But nevertheless, we are all still going to be back here for the week. So thank you so much, everyone, for your time. And this week, I am going to bring the face behind this Ya Rasulallah digital. You are going to see the lady behind this digital business opportunity. Some of you have probably spoken to her. Yeah, especially those who have checked it out. You know, I've been advertising this now for like 3 weeks. This is a business opportunity for everyone who is looking for, you know, a business opportunity that is going to be a bit of an extra source of income legitimately. And if you scan this barcode on your screen, you too can read more about this, sign up and check it out. And I have been told that we've had members of this platform who have not just only signed up with their $149, they've gone ahead to actually start their own personal business. It's online. There's little I can say to you if you are interested. All you have to do is what?
Get your own $149, sign up, and then you get all the material sent to you. You would have to be willing to do the work. It is not a get-rich-quick scheme where somebody will say, send me your money and I will send you so-so money. Nobody's sending you money. Okay? So you would have to do the work yourself, get the training, get all the supports, and of course, practice it enough that you probably will be a success story in the next few months or maybe years. But if you feel like this is not for me, not for you, or it's going to be too much for you, all you have to do is just what? Cancel it. And you get every penny back. Every penny, you can get your money back. Okay? So I'm going to bring the lady behind that. It's one of our Ajia. So she will be here sometimes this week. I'll tell you ahead of time. Okay, she's going to appear. And there's possibility that those of you who have actually signed up, who have seen through it, who can answer questions, you can also join that conversation too. But until then, let me just let us go, okay? And reduce the tension. Omo, you needed to be here this afternoon. Omo, people won't tear themselves apart. And it's good. There's so much. There's so many others who wanted to tear me apart, but they could only try, all right? It won't really stop us saying it exactly the way it is. And it doesn't matter how you feel. In fact, if it makes you uncomfortable, it's probably the truth that makes you uncomfortable. So if you throw your tantrum, if you like, you can throw your tantrum, you can do all of your disagreements, just don't be a nuisance. Nuisance is when you leave the conversation and you start attacking Maiyegun. There are some of you who say bigotry has been projected, all right, because of what Maiyegun said. Automatically, you remember that the Yorubas are betrayers, Yorubas are this, Yorubas are that. You are just nuisance, okay? And it tells more about you than me. Sure, you get now. So if I say something that makes you so uncomfortable because it is the truth, and then you decided to attack me because I'm a Yoruba man and you are Igbo, that says more about you than it says about me. So it's called nuisance, and I don't like nuisance. I don't like nuisance. Okay? I don't care how old you are, and I don't care how long you have been following Maiyegun. The moment you out yourself, you start acting like a lunatic, eh? Then you are a nuisance. We don't like nuisance, do we? African Wahala, you know, we don't like nuisance. We don't really tolerate them. Okay? But if you can express yourself like a reasonable person, we might really engage you. I don't think most of these lunatics can actually really engage anyone. That is why when they disagree with women, they call them ashewo. When they disagree with any man, they say, no, na Fulani born you. That's so low life, kind of like a line of arguments. And I don't like low lives. I don't care how much you have been on the platform. It will just be the end of your existence here. If you can't take yourself out, we can help you out, get rid of you. Very easy. But if you say, ah, man, Maiyegun, you know what? See, my own point is, we will listen to you. I will listen to you. I will engage you. I wouldn't agree with you because you won't agree with me. Or you begin to start calling me name because I'm a Yoruba man. That's nuisance. And we don't like nuisance. Director's cut. So we don't like nuisance. We don't like people who kind of create sin. These are low lives. We don't like them here. So like I said, instead of abusing me, you can present your opposition to whatever Maiyegun says in a decent manner. Yeah, we'll say, okay, yeah, okay. Anyway, we'll go to bed, okay? I'm going to see you again tomorrow. And then we can continue from where we stopped. So may everybody shall relax, eh? And you have a wonderful week, all of you. Try to make good of it, okay? And then, good night. Here, say good night. See you later.
Làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Mayegun Diary na him be number one.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Mayegun Diary na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní Bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.